Show.
Náà kí gbogbo yín pé a kú bójú ọjọ́ ṣe rí, a kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣóyọ lọ́dọ̀ títí yín náà. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní jẹ́ àfojú sunkún ọmọ ò, kò ní jẹ́ kí a fi ara gbàwé ọmọ. A dẹ̀ fi àkókò yìí náà a fi ń dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó, abiyamọ, abiyamọ, ó kú ọ̀rọ̀ ọmọ. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bó ṣe ń lọ náà ló mú wá sétí gbọ́ gbogbo wa wípé wọ́n ti gbé ìgbésẹ̀ tó nípọn ńbẹ̀, wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, ká tó rí ọ̀sẹ̀ yìí ní weekend yìí sẹ̀, ọ̀rọ̀ Mohbad, wọ́n máa lọ gbé níbi tí àwọn ọ̀tá abiyamọ tán gbé pa, tán lọ gbé pamọ́ sí. Wọ́n máa ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ kán ṣe, wọ́n máa ṣe lórí ẹ̀. Gbogbo àwọn tán dẹ̀ fi orúkọ wọn sílẹ̀, ìyà máa jẹ wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run, torí ìyà yẹn wọ́n fi jẹ gbogbo ayé ni, gbogbo ayé, àtọkùnrin àtobìnrin àti ọmọdé àti àgbàlagbà. Àwa ní jẹ̀yà yìí gbé ní agbára ní ọwọ́ Ọlọ́run. A ní jẹ̀yà yìí gbé o, a ní jẹ ìyà yìí gbé bó ṣe lè wù kó mọ, a ní jẹ̀yà yìí gbé. Gbogbo ibikíbi tó bá wùn tán bá sá pamọ́ sí, ojú àṣebàjẹ́, Ọlọ́run máa fojú wọn wọ̀n, torí pé kí ni ọmọ ẹ pé ó máa rí báyìí. Àwọn èèyàn kan wà, fídíò kan wà tí máa play fún wa o, short video ni, bọ̀ àwọn èèyàn kan wà, mo ṣẹ̀ṣẹ̀ gbà tán bá sọ wípé èèyàn àkàndá, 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 àkàndá èèyàn, ó ti pẹ́ tán ti ń ṣe, ó ti pẹ́ tán ti ń ṣe. Ọmọkùnrin yẹn bá wọn jà lójú ayé, wọ́n tún pa tán, tún bá wọn jà. Títóbi fún ẹ o Ọlọ́run. Àkàndá ènìyàn òun ni ìmọ́lẹ̀. Orúkọ ló ń roni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa sọ orúkọ àwọn ọmọ wa lórúkọ tí ó nítumọ̀, tí ó nítumọ̀, tá máa máa pè, tá máa máa rí ìtumọ̀ ẹ̀ pè. Olúwa bùkún mi, Olúwa bùsáyọ̀, Olúwa gbé mi ga, ọrẹ Olúwa bá mi délé, bá mi kalẹ̀, ayọ̀ mi kún, mo róhun mú bọ̀. Àwọn orúkọ téèyàn máa pè ní Yorùbá alátìsọnù tipẹ́tipẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Tó bá wá wùn kán wá pè ní light o, tó bá wùn kí ẹlẹ́sìn kan kó ṣe ní bọ́ orúkọ tó jórúkọ Yorùbá yẹn tó ní meaning. In short, èyí táwa fi ń jẹ́ Síkírá, ká máa wá fi Àníkẹ́ sí àárín ẹ̀. Ó yẹ ká máa lo Àníkẹ́, kí Síkírá máa jẹ́ middle name wa. Mo kàn fi ṣe example ni. Abímbọ́lá, Abímbọ́lá, Suliat, kí Suliat wà ní àárín, kí Abímbọ́lá kó jẹ́ àpèmọ́ra, kó máa kó ń ṣe wípé èèyàn 10 ẹ̀ṣẹ̀ máa èèyàn 10 kan máa pè é lórúkọ tó ń jẹ bọ́ ọmọ mínì ẹ̀ ọ̀hún pé mọ́ ẹ lára. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. A ti sọ nǹkan nù, a ti sọ nǹkan tó pọ̀, a ti sọnù. Àfi kí Ọlọ́run ẹ. Gloria, Florence, ẹ bá mi máa type ẹ̀ síbẹ̀. Àti kí tún ni Mary, Rebecca, come on, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Ẹ bá mi type àwọn English name. Òyìnbó tún máa béèrè lọ́wọ́ ẹ pé ṣé ẹ ní native name tiẹ̀ ni? No, orúkọ tí mo like nìyẹn. Mo léèyàn tó ń jẹ́ Marion. Marion, orúkọ ta ni ẹ? Orúkọ footballer kan, ẹ basketball kan tó wà l'Amẹ́ríkà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa wake up. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Ẹ wo ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Ẹni tó wà láyé gan, tó wà láyé, á máa jealous ọmọkùnrin yìí ń sìn pé wow, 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 òun ò rírú Ọlọ́run rí, òun ò rírú Ọlọ́run rí, torí ìmọ́lẹ̀ ó wọ̀n ní ayé. Ó tún kú tán, ìmọ́lẹ̀ yẹn tún yọ, tó lè jẹ́ pé bí ọmọ yẹn bó ṣe wà, táyé bá ń jáyé, ọmọ máa celebrate ẹ̀ lọ ni. Ọmọ máa ṣe because ó jáde, ó sọ. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀, ẹ kàn jẹ́ ká gbọ́ orin yìí.
Ẹ jẹ́ ká gbọ́ orin tí ẹni yìí tó kọ. Ìyẹn gan lásán gan, ó ti fún wa ní, ó ti ó yẹ ẹ̀mí yẹn gan máa wọnú ara ẹ pé, oh my God, orin yẹn fún wàásù ni, fún lecture, ó kàn ó fi pass message, ó fi pass message. Orin tí máa nǹkan tí máa gbé wá yìí sí, ó máa kápá gbogbo everything kàtà fẹ́ sọ ń sọ, ó máa kápá ẹ̀. Ẹ jẹ́ kí n gbé wọlé.
If to say you no be musician, if to say you no dey sing, I swear you go still be a great man. Ayaba debe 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 zaga dege. Your head is strong. I swear all you dey your head. Mohbad, na only you wey die for Nigeria, wey shake everywhere, everybody dey for run. Your death show who you be. If to say you no be musician, I swear you go be prophet. You go be. Many people don kpai, many people don die, but no death be like yours. I swear, social media now dey shake, street dey shake, area dey shake, country dey shake. Your head, oil dey your head. If to say you no be musician, I swear you go be man of God or babalawo, native doctor. Mohbad, rest in peace. Mohbad, I know say you go dey God right hand or you go dey in left hand. You must dey in hand. Ayabadebedebedebedebe sagadege. Nobody wey don die for Naija wey e death disturb like this. Pastor dey your matter, police alawo dey your matter, afa dey your matter, witches and wizard dey your matter, men dem dey your matter. I nwanne, God go bless you. My brother, rest in peace. But one thing dey for sure, e get people wey thunder go fire for this death wey happen. I swear to Almighty, I nwanne, I no dey like to dey swear to God because e no good for Bible. But thunder go fire many people because of this your death well well. Anybody wey im hand dey there, anybody wey im mind dey there, anybody wey dey wey dem plan, I swear thunder go fire dem. Dem go meet their own immediately, ozigbo ozigbo. Another set of people, you see those people wey dey post your videos now, videos when dem dey suffer you, videos where you dey chop beating, videos wey you dey suffer, wey dey post am now now, wey dey post am for your death. I thunder go fire dem. I swear, na those people, na dem really kill you. Ndị ara, ndị osochi egbu, ndị cankerworm, ayabada brabada nsowe. I no talk since. Rest in peace, my brother. Anybody wey get something for your death, death go touch am. Anybody wey get hand for your death, I swear, death go touch am. E no go tey, e no go tey. Bible say you will reap what you sow. Definitely dem go reap wetin dem sow. Mohbad, Mohbad, rest soldier, rest soldier. You shake Nigeria, you dey shake Nigeria now. Anywhere you dey right now, I dey see you say you dey laugh us. You dey shake Nigeria. Rest in peace, soldier. Ayabadebedebedebedebe sagadege.
Ah, a lè sọ wípé irú ọ̀rọ̀ Mohbad yìí, a lè fi wé ti bàbá wa MKO Abiola, torí nígbà ikú Abiola náà, June 12, 93 kan ni, ó dàbí pé 93 ni, yeah, June 12, bóyá 93 náà, 94, Ẹ bá mi fi ní sínú comment section. A mọ̀ wípé ó mi gbogbo ayé. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé alágbára ènìyàn tó bá jẹ́ pé ọmọkùnrin yìí náà wọ́n filẹ̀ kó jẹ́ kó wà láyé ni, because ó ti ń gbé àwọn steps yẹn. Ẹ máa rí pé pẹ̀lú bó ṣe ń bá wọn jà, bó ṣe ń bá wọn fà á, tó ń fèsì wọn, tó ń pariwo wọn sórí social media, ó sì ń gbìyànjú láti move forward pẹ̀lú bó ṣe ń nà án kákàkiri, tó ń bá fà á, tó ń ṣe kó gbà fún wọn. Ah, Mohbad, mo mọ̀ wípé gbogbo nǹkan tí mo fẹ́ sọ, orin yìí ti sọ tán pátápátá. Ó bá wọn jà láyé sẹ̀, ó tún lọ, ó tún wà spirit ẹ tún bá wọn jà. Wọn ò wú òkú Abíọ́lá jáde, wọ́n tún fẹ́ ya ọjọ́ kan sí ọ̀tọ̀ sẹ́ẹ̀ wípé ọjọ́ tí gbogbo ayé tá máa fi sin Mohbad lélẹ̀. Tẹ bá fẹ́ gbọ́ fact, tẹ bá fẹ́ gbọ́ fact nígbà ọ̀rọ̀ Mohbad, ẹ lọ sí orí péjì Ìyábọ̀ Òjó, abiyamọ tòótọ́, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, kò ní sú, kò ní rẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní ṣọ́kú fún gbogbo ọmọ Yorùbá àti ọmọ Nàìjíríà gan, kò ní ṣọ́kú. Á dàgbà báyìí, á fi wó parí, á fèrègì jòbì. Gbogbo àwọn ọmọ ẹ̀ báyìí, àwọn ọmọ Ìyábọ̀ Òjó, gbogbo wọn báyìí náà máa jọ ọmọ olóríire, ọmọ alálùbáríkà, téèrà ò ní rìn wọn. Ah, wọn ò ní gbòkú ọmọ ká mọ́lé, ọ̀dẹ ní gbòkú ọmọ jáde nínú ilé Ìyábọ̀ Òjó àti gbogbo àwọn tó ń ṣagbátẹrù lórí ọ̀rọ̀ Mohbad yìí, ìmọ́lẹ̀. Ah, ẹ ò ní ròkú ọmọ báyìí o, wọn ò ní ìrù jáde, ọ̀dẹ̀ ní ìrù wọlé lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn olóṣèlú wà ń bẹ̀ náà, wọ́n jọ pàdé àpò pọ̀ ni, wọ́n jọ mọ nǹkan tó ń ṣe. Àyà kì wọ́n pé kí wọ́n fẹ́ẹ́ fi wọ́n ṣe. Wọ́n believe nǹkan tó ṣẹlẹ̀ yìí, ò mọ̀ wípé ó máa wá padà wá rí báyìí o, because ẹ mọye tán ti ṣe ni àwọn èèyàn tán ti fọwọ́ ọlá gbá lójú, but Ọlọ́run ló lóun dé, ó lóun wá kanlẹ̀kùn, Ọlọ́run lóun dé. Wọ́n ti invite wọn ń sìn gbogbo àwọn tán list orúkọ wọn. Wọ́n dẹ̀ ti ní tí wọn ò bá yọjú, tó bá fún wọn ní days tán ò bá yọ, wọ́n ti fún wọn ní days tán ò bá ti yọjú, wọ́n máa declare wọn as a wanted, wọ́n máa fi wọ́n ṣe all over the world. Wọ́n dẹ̀ máa gbé àwọn Interpol bọ̀. Abẹ́ Ọlọ́run, a dẹ̀ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kó má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o, kó má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. A mọ̀ wípé ti Jùmọ̀kẹ́ kò tó eléyìí o, kò mì Nàìjíríà báyìí o, bọ̀ ó milẹ̀ Yorùbá o. Ṣé rí ọ̀rọ̀ tí Mohbad, Nàìjíríà nìkan kọ́ ló mì o. Gbogbo àwọn bloggers ní àwọn èmi ní Lomé, Ghana, nǹkan kan bẹ́ẹ̀, gbogbo wọn ló fi ń ṣe program, ló ń sọ̀rọ̀ lé lórí. Gbogbo ayé pátápátá òun lọ̀rọ̀ Mohbad. Bó kí ni mo wá fẹ́ lò nínú ọ̀rọ̀ Jùmọ̀kẹ́? Kó má dàbí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́, kó má fi ọwọ́ bò mọ́lẹ̀ o. Ẹ̀yin gbogbo tí ẹ wà lórí social media àti Nàìjíríà àti ní gbogbo àgbáyé, ẹ má jẹ́ adákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Tẹ bá dákẹ́, because gbogbo àwọn ọlọ́pàá, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn àti gbogbo àwọn olórí iṣẹ́ mọ̀ wípé wọ́n ní ọ̀rọ̀ yẹn lọ bá Elégùṣì, àwọn náà máa gbé ìgbésẹ̀ wọn o. But tó bá ń lọ, tó bá ń lọ, tó ń lọ lórí social media, àwọn náà máa mọ̀ wípé yes, ẹ ṣáà rí bọ́n ṣe bá bàbá Ìjẹ̀ṣà. Ẹ rí wípé báwọn kan bọ́n ṣe ń fà á sílẹ̀, àwọn kan fà á sókè, wọ́n dúró ti sẹ́ wípé àní nǹkan yìí sẹ́ àló ṣe àní proof lélẹ̀. Bẹ́ẹ̀ náà lélẹ́yìí tí Naira Marley òun àti Sam Larry tó bá wọ inú wọlé àti àwọn gang wọn tó kù, ó yẹ kán fi wọ́n jó òfin. Tó bá fi wọ́n jófin so that a ṣẹ̀ṣẹ̀ ìgbélé ayé ìrọ̀rùn ó ti ń dé báwọn ọmọ wa nìyẹn, ó ti ń dé bá àwọn ọmọ wa nìyẹn, ó ti ń dé bá àwọn ọmọ ológo nìyẹn. Ẹ ilé ayé ò dáa, ọmọ ò ṣe bínú lọ, ìlú òyìnbó ò dáa, Nàìjíríà ò ṣe bínú lọ, ilẹ̀ Nàìjíríà àwọn ìjọba ò dáa, àwa tá tún wá jọmọ ìlú, àwa sọ pé Nàìjíríà ò dáa. Ìgbà táwa ọmọ ìlú gangan tá à nírànlọ́wọ́ tá fẹ́ ṣe fúnra wa, àwa ọmọ ìlú gan, ẹni tọ́wọ́ ẹ gbé sókè tó ń fìyà jẹ mẹ̀kúnnù, àwa ń complain nígbà òṣèlú. Bàbá èmi ló kàn, Ẹ ó ti kàn yín náà. A dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí, a ti mọ̀ pé Ṣèyí ọmọ bàbá èmi ló kàn, òun náà ti gbé ìgbésẹ̀ bọ̀. Ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí, àti bàbá àtọmọ, ẹ jẹ́ kí eléyìí níyànjú o. Ẹ má jẹ́ ká fi ọwọ́ kan bọ̀ kan nínú. Kò sọ̀rọ̀ ìpalágbára nínú ẹ̀, torí pé kí ni? A rí picture ibi tí a dẹ̀ rí videos níbi tí Sam Larry tó ti bá bàbá Bọ́lá Ahmed Tinubu, tó ti bá wọn ya fọ́tò ní Hajj. A mọ̀ wípé wọ́n mọra o. Àwọn èèyàn tó wà lókè, top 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 top, nǹkan tó ń kó láyà nìyẹn tó ṣe ń sọ wípé wọ́sẹ̀ ò lè escape ẹ̀, òun á mú ẹ balẹ̀ ni. A ní kó lọ wo tó sọ pé wọ́n ti kó fún ọmọ yẹn sẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ni, èèyàn lè fọwọ́ nǹkan tí ò rí dáadáa sọ̀yà bọ́. Mo lè sọ pé mo ní 60% nínú ẹ̀. Àwọn people yẹn lọ́ máa kó lọ fún ọ̀dájú ni, wọ́n máa ṣe é jẹ ni, wọ́n máa ṣe é jẹ ni. Á ní yes, ìwọ o rò pé bóyá o smart. Àwa ẹ mọ nǹkan táwọn Italians tó máa ń pè á láwọn mafians, àwọn capo di tutto, àwọn mafians, àwa mafians, àwa ọ̀gá àwọn mafians. Ìwọ, a máa fi orí ẹ, a máa fi po ẹ̀kọ́ mu ni. Bọ́ ẹ wá mọ̀ wípé orí ju orí lọ. I'm pretty sure pé níbikíbi tán bá wà sí, wọn máa gé ìka àbámọ̀ bẹnu ni pé, ah, àwọn tí ń ṣe léyàwó, àwọn tí ń ṣèkan àwọn mú jẹ bọ́, eléyìí táwọn ṣe, ó bu àwọn lọ́wọ́, ó dẹ̀ máa bu wọn lọ́wọ́ délẹ̀ nìyẹn. Ní ọlá gbogbo orí tó sunkún, ní ọlá gbogbo orí tó ń ṣe ha, ní ọlá gbogbo ojú tó rí bọ́n ṣe ṣe ọmọ yẹn nínú ibi tán gbé sí pé àwọn fẹ́ sí yẹn, ní ọlá wípé pàjáwìrì pàjáwìrì, ní ọlá gbogbo nǹkan aburú tẹ́ ṣe pamọ́ báyìí, ẹ ní escape ọ̀rọ̀ yìí. Òun bá àjọdún 10 ní ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, wọ́n máa dúró tigbítigbí lórí ọ̀rọ̀ yìí ni. Bọ́dà mi àti sister mi, ìyá mi àti ẹ̀gbọ́n mi, gbogbo wa pátápátá, àní fojú sunkún ọmọ o. Tẹ́ bá fẹ́ gbọ́ fact, but anyone tẹ́mi bá rí ń bẹ̀, màá gbé wá. But tẹ́ bá tún fẹ́ gbọ́ fact, ẹ lọ sí orí page Ìyábọ̀ Òjó, ẹ lọ type ẹ lórí Facebook, ẹ máa rí òdodo ọ̀rọ̀ bó ṣe ń lọ, torí ó ń bá wọn, àwọn tó wà ní charge ọ̀rọ̀ yẹn, ó ń bá wọn sọ̀rọ̀, ó ń communicate pẹ̀lú wọn. Gbà fọ́gà ẹ̀ lọ́rọ̀ lẹ̀ yìí, ó wàá lè lọ gbé fídíò Ìyábọ̀ Òjó ń sìn, kó wá máa ṣe bí ìgbà tó jẹ́ wípé bóyá wọ́n ló ní tàbí ẹni tó bá ṣe nǹkan, ẹ jẹ́ ká fún lórí yìn kó tún lè ṣe nǹkan míì. Ẹ lọ sórí péjì Ìyábọ̀ Òjó, bóyá lórí YouTube, orí Facebook, orí kinní kan kinní kan, ẹ máa bá update, ohun update everybody lóòrèkóòrè ni. Ọlọ́run á ṣe dáadáa fún, Ọlọ́run á dẹ̀ ṣe dáadáa fún àwa náà. Ọlọ́run ò ní fi ọmọ ayé, ò ní fọmọ dá wa lóró lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kàn ní kí n sáré mú eléyìí wá fún yín ni. Bọ́mọkùnrin yìí, man yìí, ọ̀gbẹ́ni bóyá sọ̀rọ̀, ó jẹ́ nǹkan. Ẹ jẹ́ ká tún play ẹ̀ kó tó di pé àmàlẹ́. Ẹ jẹ́ ká play ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Mohbad, I swear your head is strong.
Yeah, head is strong, yeah. Orí ẹ̀
If to say you no be musician, if to say you no dey sing, I swear you go still be a great man.
Musician tó ń ṣe náà gan, wòlíì ni. Ẹ̀yin ẹ wò ó, nínú àwọn pásítọ̀, mo challenge àwọn pásítọ̀, àwọn pásítọ̀ mélòó ló sọ nǹkan yàtọ̀ sí kí lorúkọ man tó wà ní Kọ̀tún yìí, Tèmítọ́pẹ́ Joshua, tó dàbí pé lẹ́yìn ìgbà tó wọ́n gbé àwọn videos kan jáde wípé ó ti sọ nǹkan báyìí nípa gbogbo ọ̀rọ̀ revolution tó ń ṣẹlẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé ó ti sọ bí gbogbo àwọn tó wà lókè tó ń fẹ́ jẹ́ káwọn tó wà nísàlẹ̀ yìí náà kán rọ́nà gbà lọ, gbogbo ẹ̀ náà ló ti sọ, tó dẹ̀ sọ pé wàhálà máa ṣẹlẹ̀, ogun máa dé, nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan táwa ń pọ́nlé láfíríkà, òyìnbó tí ò ń ṣe pásítọ̀, tí ò ń sọ nǹkan kan, ó máa jókòó, orí ló ń pè láti ro orí sírú nǹkan báyìí. Àwọn èèyàn ń gba professor lórí nǹkan báyìí bọ́ lọ́dọ̀ títí wa, ọ̀rọ̀ church ni, ọ̀rọ̀ mọ́ṣáláṣí ni, ọ̀rọ̀ ipá àfà kan ríran tẹ yẹ̀pẹ̀, wọ́n ṣe kinní kan kinní kan, òun ló máa yí mọ́. Tó bá wo báwo lọ̀rọ̀ ilé ayé ṣe ń lọ, nǹkan tó fà á nìyẹn tí most pastor wá sọ pé mo ríran fún president America, mo ríran sí president kinní kan mọ́, because àwọn tí ò kì í ṣe pastor, àwọn gan ń ṣe. Lọ sórí YouTube kó lọ search fún, Ẹlòmíì ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀ in 5 years' time. Ó máa wò ó báwo nìkan ṣe ń lọ. Nǹkan táwọn good lé lórí nìyẹn. Gbogbo àwọn, most àwọn pásítọ̀ yìí, 90% wọn, nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Mo rí pásítọ̀ kan, in short, a máa máa túdìí yín síta ń sìn, máa lo fídíò pásítọ̀ yẹn, pásítọ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀ dáadáa ni. Wọ́n wá ní ẹ ọ̀rọ̀ Mohbad, ẹ bóyá ṣẹlẹ̀, bàbá ẹ̀ máa mọ̀ nípa ẹ̀, ìyan kinní kan kinní kan ni. Àwọn tá à ń ṣe pásítọ̀ gan ta ti sọ common sense, common sense. Africa, ẹ jẹ́ ká wake up, mẹ́, just common sense.
Ayaba debe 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 zaga dege. Your head is strong. I swear, all you dey your head. Mohbad, na only you wey die for Nigeria, wey shake everywhere. Everybody dey for run. Your death show who you be. If to say you no be musician, I swear you go be prophet. You go be. Many people don kpai.
Òun náà ti rí, ó ti rí wípé no, nǹkan tó ń lọ yìí, ẹ̀mí òun máa lọ sí. Òun náà dẹ̀ ti fi ẹ̀mí ẹ̀ sílẹ̀. Torí ẹ̀ ló ṣe ń bọ́ síta tó ń sọ pé tí ẹ̀mí òun bá bọ́, àwọn báyìí, àwọn báyìí ní kẹ́ béèrè lọ́wọ́ wọn. That means ó ti wà ní 50-50. Ó ń sọ reality, kò parọ́. Kò wá máa sá lọ sí church, kó máa sá lọ sílé babaláwo, kó bẹ̀rẹ̀ sí, because ó ti mọ̀ pé reality lélẹ́yìí. Ó bá pẹ́ lọ sílé babaláwo, lọ sọ́dọ̀ àǹfààní, wọ́n máa gba owó ẹ̀, wọ́n jẹ́ máa padà ṣe nǹkan tó ń ṣe yẹn fún.
Many people don die, but no death be like yours. I swear, social media now dey shake, street dey shake, area dey shake, country dey shake. Your head, oil dey your head. If to say you no be musician, I swear you go be man of God or babalawo, native doctor. Mohbad, rest in peace. Mohbad, I know say you go dey God right hand or you go dey in left hand. You must dey in hand. Ayabadebedebedebedebe sagadege. Nobody wey don die for Naija wey e death disturb like this. Pastor dey your matter, police, alawo dey your matter, afa dey your matter, witches and wizard dey your matter, men dem dey your matter. I nwanne, God go bless you. My brother, rest in peace. But one thing dey for sure, e get people wey thunder go fire for this death wey happen. I swear to Almighty, I nwanne, I no dey like to dey swear to God because e no good for Bible. But thunder go fire many people because of this your death well well. Anybody wey im hand dey there, anybody wey im mind dey there, anybody wey dey wey dem plan as well, thunder go fire dem. Dem go meet their own immediately, ozigbo ozigbo. Another set of people, you see those people wey dey post your videos now, videos when dem dey suffer you, videos where you dey chop beating, videos where you dey suffer, wey dey post am now now, wey dey post am for your death. I thunder go fire dem. I swear, na those people, na dem really kill you. Ndị ara, ndị osochi egbu, ndị cankerworm, ayabada brabada nsowe.
Náà mú kí gbogbo ilé pátápátá ìpè àkúbójú ọjọ́ ṣeré. Eléyìí la ní ká tún mú wa kájọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ láàrin méjì ara wa náà ni. A mọ̀ pé gbogbo wa náà la mọ̀ bó ṣe ń lọ lórí social media. Bọ̀ mo mọ̀ pé ẹ̀yin tèmi náà, ẹ máa wò wípé, ah, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé Dr. Zabby ọ̀wá sọ nǹkan kan bẹ̀ ni? Ah, ẹ ó ṣe ní láàánú gan ni, ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú. But ní agbára lọ́wọ́ Ọlọ́run, àwọn eléyìí, Ọlọ́run máa kó sáwọn tó máa ṣèdájọ́ yẹn, tó máa rí ìdájọ́ yẹn ṣe, tí ò ní dàbí ti EndSARS, tí ò ní dàbí ti Jùmọ̀kẹ́ tí a rí fídíò ẹ̀, Tá a rí tẹ̀tẹ̀ kòrókòrò, àmọ́ ibi tẹ́jọ́ yẹn tó wọlé sí ń sìn. So many cases bẹ́ẹ̀ yẹn nílùú Nàìjíríà yẹn. Bọ̀ wá mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn ní panumọ́ fún eléyìí. Mo tiẹ̀ mọ̀ wípé Ìyábọ̀ Òjó yẹn tó ti gbà á yẹn, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ayọ̀ la máa dé o, ayọ̀ la máa lọ o. Bye for now, one love, bye. Ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa fi comment sílẹ̀.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.